Ọlọ́kadà tàbí onímàrúwá kankan kò gbọ́dọ̀ kọjá aago 9 alẹ́ níta ní Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara ti fòfin de àwọn ọlọ́kadà àti kẹ̀kẹ́ márúwá pé aago 9 alẹ́ ni wọ́n gbọ́dọ̀ máa ṣíwọ́, kí wọ́n sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní aago 6 ìdájí gẹ́gẹ́ bí àṣẹ tí àjọ ọ̀hún ti kọ́kọ́ pa ṣáájú. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fi síta tó tẹ Aláròye lọ́wọ́ nílùú Ìlọrin ló ti sọ̀rọ̀ náà. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ti kọ́kọ́ pàṣẹ pé gbogbo ọlọ́kadà àtàwọn oníkẹ̀kẹ́ márúwá gbọ́dọ̀ máa ṣíwọ́ iṣẹ́ ní aago 9 alẹ́ kí wọ́n sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ láago 6 ìdájí. Ṣùgbọ́n àwọn olóṣèlú kan rò ó lọ́kàn ara wọn pé àwọn ọlọ́kadà tó jẹ́ olóòótọ́ sẹ́gbẹ́ òṣèlú wọn ni ọlọ́pàá fẹ́ dọ́gbọ́n fìyà jẹ, tó sì jẹ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Àjàyí ní kò sí adarí ẹgbẹ́ ọlọ́kadà kankan tí ọlọ́pàá mú torí pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú kan, tí wọ́n bá sì mú ẹnikẹ́ni, á jẹ́ pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ṣẹ̀ sófin ìjọba ni. Ó tẹ̀síwájú pé iléeṣẹ́ ọlọ́pàá kì í ṣe olóṣèlú, bẹ́ẹ̀ ni wọn kò ṣègbè sẹ́yìn ẹgbẹ́ kankan, wọ́n ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bófin ṣe gbé e kalẹ̀ ni. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Paul Odama, rọ gbogbo alátìlẹyìn àwọn olóṣèlú kí wọ́n máa dúró lórí òótọ́ ní gbogbo ìgbà. Bákan náà ló fi gbogbo olùgbé Kwara lọ́kàn balẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá yóò máa ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ láì ṣègbè lẹ́yìn olóṣèlú kankan. Bẹ́ẹ̀ ló tún rọ àwọn ọlọ́kadà pé kí wọ́n tẹ̀lé òfin ṣíṣíwọ́ iṣẹ́ ní aago 9 alẹ́ o, kí wọ́n sì máa bẹ̀rẹ̀ iṣẹ́ láago 6 ìdájí kí wọ́n má bàa fimú kàtà òfin. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.